Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Má retí ohunkóhun nínú ìjọba Tinubu. Lọ níra ẹ, àwọn Ìjẹ̀bú ní wọ́n má níra ẹ, àbí ó sọ pé kó fọ̀ kó ná ni kó ló léèyàn má níra ẹ. So olúkúlùkù wa ló ní ara ẹ, kó sì ṣe kíni, kó káràmásìkí ara ẹ, tó bá dúró dèjọba kò tẹ́tọ́ pátápátá bí èdè ìṣọmọ Nàìjíríà. Àwa tá a sì jẹ́ ọmọ Yorùbá, ẹ tọ̀ sójú kan kó lè hó. Olúwa ní kí n sọ fún yín pé
Celestial Half Hour.
fi yèdénú láti ṣe kíni, láti mú ohun gbogbo wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè, pé orílẹ̀-èdè lè dára. He has a good vision, a good mind to work to perfect it, but ọ̀run fi hàn mí gidigidi pé àwọn Fúlàní àtòkèwà àtọ̀húnìwà wọn ò ní fàyè gbà á.
Bí ìnira.
Wọ́n máa mẹ́mú láìfọ̀ ẹ̀. So kó wá wà nínú ìkíyèsára gbogbo àwọn ẹnjìníà wọn, torí pé Ọlọ́run fi hàn mí pé ọkọ̀ òfurufú presidency máa jábọ́ nínú ọdún 2025.
Celestial Half Hour.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Celestial Half Hour TV. Èmi ni ọmọ yín, àbúrò yín, Ọlámilẹ́kan ọmọ Adéyẹmí. Lórí ètò mi wá ń bí nínú stúdíò wá ń bí, òdú ni bàbá wa, wọn kì í ṣàìmọ̀ fólóko. Bàbá wa, bàbá dáadáa, daddy, ojú yín máa ń dán.
Ẹ ṣeun.
Ọlọ́ọ̀lọ́run yọ lára yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀lọ́run lè ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Àmín, àmín.
Daddy, máa fẹ́ kí ẹ bá wa kí àwọn aráalé, torí gúdúgúdú yóò fìgbà kọ́kọ́ túra sílẹ̀. Mo jẹ́rìí yín. Ẹ ṣé, ẹ bá wa kí àwọn aráalé kẹ́ sì dárúkọ yín fún wọn.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Wòlíì Akíngbòlùgbà Ayọ̀dèjì nínú ìjọ ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá lórílẹ̀‐èdè ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín pé ẹ kú àlàjá ọdún, ẹ kú ọdún tuntun. Ayọ̀ lẹ fi làájá, ayọ̀ lẹ sì tún fi bẹ̀rẹ̀ ìdíje ọdún 2025. Lórúkọ Jésù Kristi, ayọ̀ lẹ ó fi parí rẹ̀. Ẹ ní kú sọ́nà bí èéfín, ìdààmú kéré ó pọ̀ kò ní wọnú agbo yín.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ ṣe tó di bíi carry over lọ́dún tó kọjá, tẹ́ ẹ ti carry ẹ̀ wọnú 2025, ayọ̀ ni yóò já sí, ọpẹ́ ni yóò já sí. Ẹ kú lé o, ẹ sì kú ọdún, ẹ kú yèdùn.
Àmín Jésù. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, daddy mi.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ dẹ̀ kú gbogbo ìgbà tá a ṣe ń pè yín tẹ̀ ẹ́ jẹ́ wa. Ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ kú àìfiwá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Ẹ ṣé.
Ọlọ́run á máa ràn yín lọ́bẹ̀ ṣe ń ran iléeṣẹ́ Celestial Half Hour TV lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé. Bàbá, a rí àwọn ohun ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ní alẹ́ ẹjọ́ crossover nígbà tá à ń ṣe crossover. Ẹ fi àwọn ìran kankan ẹ fi sílẹ̀ nípa àwọn ìran tí Ọlọ́run tọ́lọ́run rán wá nínú ọdún tuntun fún ọdún tuntun. Àmọ́ àwọn kọ̀ọ̀kan rú èmi lójú níbẹ̀. Mo máa wò pé òkè tí n bá pè wá sórí ètò, ẹ lè bá wa sọ, ẹ bá wa tú, ẹ bá wa tọwọ́ bọ̀ lójú, á lè yé wa dáadáa. Irú àwa tá a jẹ́ novice yìí. So, mo fẹ́ kí ẹ bá wa fi ohun ẹ̀mí kí ẹ bá wa fi tú. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni ti gbogbo àwọn alámì òróró tí ẹ rí tẹ̀ ní ẹ rí àìsàn níwájú wọn. Ihun tẹ́ ẹ rí yìí, ẹ wá ní pé kí àwọn olùṣọ́ kí wọ́n bá wọn kán gba àmùrè wọn, torí ẹlòmíì ti fi àmùrè ẹ̀ ṣèṣekúṣe àti rí tó ti fi àti tọ̀dọ̀ tí ẹ̀ fagi, tó ti fi fa mọ́tò, tó ti fi fa wàhálà. So láti fi lè yẹ kíní yẹn kúrò lórí everybody, ẹ wá ní pé kí wọ́n ṣe kíni, kí wọ́n gba àmùrè wọn sínú pẹpẹ, kí wọ́n gbà sínú pẹpẹ, kí wọ́n lẹ́yìn ọjọ́ 3 kí wọ́n wá ṣe àdúrà kí olùṣọ́ kó wá dì í fún wọn. Ẹ sà, kí ni ẹ fẹ́ bá wa tú palẹ̀ nínú ibẹ̀ yẹn gan? Ṣé nǹkan yẹn ló máa mú àìsàn yẹn lọ ni, àbí ó máa tún àmùrè yẹn ṣe ni? I don't get it. Mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣé olóòtú. If we will not be carnally minded, ohun tí Ọlọ́run sọ fún wa tí mo jẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run rán mi orílẹ̀-èdè àgbáyé fún gbogbo àwọn alámì òróró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alámì òróró wà tó jẹ́ pé lónìí wọ́n ti fi àmì òróró wọn, wọ́n ti ṣe bó ṣe wù wọ́n.
Ìmíràn ti darapọ̀ mọ́ ayé. Ọ̀pọ̀lọpọ̀ alámùrè ló wà tó jẹ́ pé àmùrè ẹ̀ láyé àtijọ́ ń ta kà nínú Bíbélì. Òun ni wípé April Moses àmúlọ, ó ṣiṣẹ́ ìyanu. Àmú ti Paul àmúlọ, ó ṣiṣẹ́ ìyanu, ó ṣiṣẹ́ ìwòsàn. Ṣùgbọ́n nowadays, olórí ìjọ míì pàápàá lónìí ló ti fi kíni, ló ti fi àmúrè ẹ̀ tó ti fi wọ́lẹ̀ ní ibi kíni, ẹbọ sísun tó ní ṣe pẹ̀lú ayé. Ẹlòmíì ti di àmúrè ẹ̀, ó ti fi gbóbìnrin wọnú hòtẹ́ẹ̀lì. Ẹlòmíì ti fi àmúrè ẹ̀, ó ti ṣe kíni, ó ti fi nu dọ̀tí, ó ti fi nu ẹ̀gbin, ó sì tún di mọ́ra, ó gbé bọ̀ wá sí church to profane the temple of God. Òyìn Ọlọ́run sì sọ fún mi pé kí n ké gbàjarè fún ọ pé mo rí ọ̀pọ̀lọpọ̀ alámì òróró èyí tó di àmùrè mọ́ra tí yóò ṣubú nípa àìsàn nínú ìtíṣẹ́ ọdún 2025. Wọ́n sì sọ fún mi pé kí n ṣe kí ni, kí n ṣe ìkìlọ̀. Now, to bring succor and solution to their life. Wo ni wípé ká ṣe kí ni, kí olúkúlùkù olùṣọ́ àgùntàn kó pàṣẹ lórí ìjọ rẹ̀ kí wọ́n ṣe kí ni, kí gbogbo àwọn alámùrè kí wọ́n kó àmùrè wọn wá. Èyí sì ti ṣe inú pẹpẹ èyí kí a yà á sí mímọ́, kí a kó wọnú pẹpẹ, kó wà nínú pẹpẹ fún ọjọ́ 3 gbáko. Ní ọjọ́ kẹta, èyí kí ètí ṣe olùṣọ́ àgùntàn kó fi èyí ṣe lọ́fíńdà ìtura, lọ́fíńdà olóòórùn dídùn láti inú pẹpẹ, kó wọ́n sínú ètí ṣàwọn àmùrè wọ̀nyí lẹ́yìn rigorous prayer fún ọjọ́ 3 gbáko. Wò ó, láti àfáàtì ogun àìsàn tó lè fa ikú òjijì fún ètí ṣe àwọn alámùrè. Ìmíràn wà, ó gbàmùrè, ọjọ́ tó gbàmùrè yìí ló ti ṣe kíni, ló ti lọ gbé àmùrè yìí kọ́ sínú ilé tí ò fi ṣe ohunkóhun fún Ọlọ́run, èyí tí inú Ọlọ́run ò sì dùn sí, torí pé you were being recommended for anointment kí o lè fi àmùrè lò láti fi ṣiṣẹ́ fọlọ́run nínú ilé Ọlọ́run. Ṣùgbọ́n ó lọ gba ohun ayé kan wá di ẹ lọ́wọ́, ògbìn kọ́ síbì kan, inú Ọlọ́run ò dùn sí. Bóyá òun Ọlọ́run ṣe fẹ́ ṣe kiri fi àìsàn bẹ wọ́n wò nínú ọdún 2025. Ṣùgbọ́n torí pé wọ́n pọ̀ ní àánú, olóra láti bínú kì í sí pa ìbínú rẹ̀ mọ́ títí láéláé, ló ṣe dúró ìdíje òjíṣẹ́ rẹ̀ èyí sì ti ṣe ìjọ rẹ̀ wípé ẹ ṣe kí ni, ẹ̀kọ́ àmùrè yìí jọ, kí olùṣọ́ àgùntàn yà sí mímọ́, kí ó gbàdúrà sí èyí, kí ó wá padà sí kí kókó wọn jáde, kó wá ṣe kí ni, kó di ẹnì kọ̀ọ̀kan ní àmùrè yìí. It's going to be a very tough tasky job, especially àwọn ìjọ ńláńláńlá tí àwọn ènìyàn pọ̀ sùà, tálámì àmùrè pọ̀ sùà sí. Ó ṣe kí ni, kí wọ́n di àmùrè yìí fún wọn gba wọn olùṣọ́ àgùntàn láti sọ ìdí ṣe ìgbà wọn àti ipa wọn láti sọ di ọ̀tun nínú ìdíṣe ìrìnàjò náà. Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá ṣe èyí tán, Ọlọ́run sọ fún mi pé a ó mú ìdí ṣe kìnnì àìsàn burúkú náà kúrò, ṣùgbọ́n mo yóò rí fìrífìrí ẹ̀ wípé òun Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Olóòtú.
Tó rán ní díẹ̀ náà ọ̀rọ̀ Olúwa kò ní lọ láì má ṣẹ. Ẹ ṣé, olùṣọ́. Ó tún ní nǹkan kan níwájú mi bí ẹ ń sọ̀rọ̀ nípa òjò, ẹni rí ojú ọjọ́ tó súfùrù, ẹni kìkì àwọn tí ó sá wọlé Olúwa ní àgbàlá. Òwe kan lẹ̀ ń pa fún wa níbẹ̀ yẹn, àmọ́ kò yé èmi. Ó dẹ̀ túmọ̀ sí pé bí ò ṣe yé èmi ni kò ṣe ní yé àwọn kan náà. Kẹ́ ẹ là wá lóye ní àwa ọ̀gbẹ̀rì báyìí. Ẹ ṣé.
Ẹ ṣé. Ohun tí Olúwa sọ ni wípé òjò tó fẹ́ rọ̀ tí mo rí ìhà méjì ni. Ìwọ tó bá mọ ìkà ṣe, múra, Olúwa fẹ́ bomirin ẹ́. Ìwọ tó dẹ̀ mọ rere ṣe, múra, Olúwa fẹ́ bomirin ẹ́. Ìwọ tó bá gbìn ìkà lábá bomirin, kí ló máa ká? Wàá ká èso ìkà. Ìwọ tó bá dẹ̀ ń ṣe rere, tó gbìn èbùn rere, ohun èyí tí ṣe Ohun ọ̀gbìn rere tó gbìn, tí bàtà bá máa bomi rín, tó bá máa sèso, kí ló máa ká? Wàá ká ìṣe èso rere. Ìyẹn bẹ́ẹ̀. Now, òjò tí mo rí tó fẹ́ rọ̀, òjò irúgbìn ẹ̀mí ni Olúwa fi hàn mí, and it could be transformed from the spirit to the physical. Ẹ̀yin àgbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ọ̀gbìn lẹ́ ń ṣe, ẹ máa retí òjò ìbùkún lórí iṣẹ́ yín lọ́dún yìí, Olúwa wí. Gbogbo èrè tí ò sì mọ̀ pé yẹ kó gbèrúgbìn nínú ọdún 2025, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ gbèrúgbìn sínú oko yín, nítorí pé òun Ọlọ́run yóò mú èyí tí ṣe èhù ayọ̀, èhù ọlá, èhù ìbùkún yóò gbé dìde fún yín láti inú oko yín wá, tí ẹ ó fi ká èrè tí ó pọ̀ kó tó di àkókò ìkórè. Nítorí náà, Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá wípé kẹ́ ṣe kíni, kẹ́ padà sínú oko, torí pé mo rí òjò ìbùkún tí yóò rọ̀ sí iṣẹ́ yín, tí ẹ ó sì ká ọ̀pọ̀lọpọ̀ èrè níbẹ̀. Ìwọ ẹlẹ́ṣẹ̀ tó wà níbẹ̀, ronúpìwàdà, torí pé bákan náà bá ṣe ń bomirin irúgbìn rẹ làwọn bomirin gbogbo ohun tó gbìn, tí yóò sì ṣe kíni, yóò sì èso fún ẹ láti kájẹ, o sì lè kọ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ ló máa ṣe kórè ẹ̀, a ó sì kórè rẹ pẹ̀lú wọn pẹ̀lú bí Olúwa ṣe wí nìyẹn. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún yín, ẹ ó gbìn ọ̀gbìn ayọ̀, ẹ ó gbìn ọ̀gbìn ògo, ẹ ó gbìn ọ̀gbìn ìbùkún, ẹ ó gbìn ọ̀gbìn ọlá, ẹ ó gbìn ọ̀gbìn lọ síwájú àti ìgbéga pẹ̀lú olóòtú.
Ẹ ṣé. Mo máa fẹ́ béèrè nípa ti ìjọba Tinubu tí ó ń lọ lọ́wọ́. Bàbá, kí ni ká máa retí fún ọdún tuntun tá a wà yìí?
Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó dàkókò yìí. From all indications in the spiritual realm, Olúwa ní kí n sọ fún pé kẹ́ má retí ohunkóhun. Don't expect anything from the governance of Bola Ahmed Tinubu, torí pé ọ̀run sọ fún mi gedegbe wípé kò sí ohunkóhun tó fẹ́ ṣe, nítorí ibi tí wọ́n ti lọ bẹ̀rẹ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ó jẹ́ ohun tó ṣe kí ni, ohun tó kù díẹ̀ káàtó, tó lọ́wọ́ ìdí ṣe àbòsí sínú. Bí kì í bá sì ṣe pé kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kó pe èyí tí ṣe sovereign prayers in the all corners of the nation. I'm sorry. Sorry is the name accrue to the governance. Ìyẹn bẹ́ẹ̀. Now, kí ó tó di pé ó ṣe primary lé, Ọlọ́run ti sọ fún wa wípé kò lè ṣe okòwò. Òun lẹ ṣe lọ́dún tó kọjá táwọn IMF pàápàá tó testify sí wípé all the policies are not working. They are not yielding. And then ó wá yà mí lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa dìde, ló máa fẹ́ máa ṣe kíni, wọ́n máa fẹ́ máa buttress, wọ́n máa back, wọ́n máa sọ good good things about the regime. Ṣùgbọ́n tó jẹ́ wípé regime tí Ọlọ́run ò fi pamọ́ fún ènìyàn, tí gbogbo ẹ̀ hàn báyìí, tí àṣírí ẹ̀ tú síta, òun ni regime tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ohun tó wá kù bí advice mi fún èyí ṣe president ni wípé kó ṣe kí ni, kó pe sovereign national prayer ní all the what, the corners of the nation, kí wọ́n fohùn ṣọ̀kan lọ́jọ́ kan ṣoṣo, kó ń béèrè fún èyí ṣe ìlọsíwájú orílẹ̀-èdè. Otherwise, wọ́n máa rí márùn títí títí lórí ẹ̀ tó máa fi kó pápá wọn tó máa kó kúrò lórí oyè ni, tí Nàìjíríà máa wà the same it is, because kò sí ohunkóhun tó lè ṣe kíni tó lè mú Nàìjíríà mú lọ síwájú àfi tí ẹ bá kún, torí Olúwa sọ pé òun ṣetán láti pín orílẹ̀-èdè náà.
Bàbá, ẹ ta mí jí lórí ọ̀rọ̀ pínpín yìí. Kí ni ìfojúsùn yín nínú ẹ̀mí sí àwọn ọmọ Nàìjíríà? Torí ẹ̀ ń sọ̀rọ̀ pínpín yìí, pínpín yìí, pínpín yìí. Ṣé a fẹ́ pín tòótọ́ ni?
Ṣé ìwọ fúnra rẹ, olóòtú, ó wẹnu lẹ̀ kó wẹnu ọkọ èyí ó pa àwọn ènìyàn kù ní Benue. Ìjà ń lọ ní Niger Delta, àwọn ògbà àwa ò ṣe. Ìjà ń lọ nílẹ̀ eastern part of the nation. Wo àti ṣetán láti success.
Láti kúrò lórí chíkìnì orílẹ̀-èdè Nàìjíríà. Nílẹ̀ West níbí, àwa Yorùbá a jẹ́ ọmọ ọkọ Yorùbá, aláàkíńṣe ọmọ Nàìjíríà, bá a ṣe mọ́ à ń lọ. Bá a tiẹ̀ sọ̀rọ̀ tá a ké gbàjarè mọ́, sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé wọ́n fúnra wò kiri wípé Ọlọ́run ti gbọ́ orílẹ̀-èdè yìí? Gbogbo àwọn tó kàn ń tó pọ̀, wọ́n ń gbìyànjú láti tó pọ̀. Paríparí ẹ̀, wàá rí wípé bó ṣe ń tó pọ̀ tó ń ṣe ni kò work. Ẹ sà, ẹ ti jẹ wàárọ̀?
Rárá.
Ẹ ti jẹ?
Bẹ́ẹ̀.
Tọ̀sán ti ṣúọ̀?
Kò tí ì ṣó.
Kò tí ì ṣúọ̀?
Bẹ́ẹ̀.
Talẹ́ ńkọ́? Wọ́n máa gbé ẹyẹ máa gbé yẹn fún wa. Ẹ̀hẹ́, ẹ̀ ẹ̀ mọ̀ pé kò work. Kò sóúnjẹ lórí tábìlì fáwọn ọmọ. Àwọn ọmọ lọ sí school, wọ́n parí tán ní school, wọ́n padà sílé. Wọ́n tún wo ojú bàbá àtìyá wọn, wọn ò ríṣẹ́ ṣe lórílẹ̀‐èdè. Kò sí pipe water, gbogbo ilé pápátá ló ṣe kí ni ló sì ké borehole sílé wọn kó lè rómi lò. Meanwhile, ó yẹ kó wá látọwọ́ ìjọba.
Pure water tẹ̀ ti di 300 naira.
Oh, pure water 300 naira, very good. Jálá epo ṣe ń lọ sí ₦2,500 ní 2025. Ẹ̀yin ẹ máa wúrọ́ torí ibi tí wọ́n lọ nìyẹn. 1,000 tó gbé sí àti ₦100 tó yẹ kúrò lórí ẹ̀, wọ́n kàn fi ń tàn yín jẹ ni. Ẹ máa retí ẹ̀, ẹ máa retí ẹ̀. Now, gbogbo àwọn tó yẹ kó kéje gbàjarè síta kó pariwo, wọ́n ti ṣe kíni, wọ́n ti jẹ dòdò. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọba wa. Ẹnọjọ́ mẹ́ta ẹ̀ mọ́rí àwọn ilé táwọn ọba kọ́ rẹpẹtẹ sákúrẹ́. Wọ́n tún ti kọ́ ti bìmí ìbápa, wọ́n tó fi bìmí hàn wá ní ọ̀nà Àjàmbí lẹ́kọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan iná rí. Ṣé ẹ rò pé inú Ọlọ́run dùn sí ni? And then wọ́n ti máa sọ fún wa bí èyí ṣe wòlíì Ọlọ́run nínú ọdún 2025 ni wípé àti fojúsùn kò wọ́n má retí ohunkóhun nínú ìjọba Tinubu. Lọ níra ẹ, àwọn Ìjẹ̀bú ní wọ́n má níra ẹ, àbí kò sọ pé kó fọ̀ kó ná ni olólèyàn má níra ẹ. So olúkúlùkù wa ló ní ara ẹ, kó sì ṣe kíni, kó káràmásìkí ara ẹ, tó bá dúró dèjọba kò tẹ́tọ́ pátápátá bí èdè ṣọmọ Nàìjíríà. Àwa tá a sì jẹ́ ọmọ Yorùbá, ẹ tọ̀ sójú kan kó lè hó. Olúwa ní kí n sọ fún yín pé lọ́dún yìí, mo rí ọ̀pọ̀lọpọ̀ ohun rere tí ò ti lẹ́yìn hù jáde, tí ò ti pa ìpa yín hù jáde, tí ẹ bá lè fi mọ̀ yín ṣọ̀kan, tẹ́ ẹ fi mọ̀ sọpọ̀ ọkọ̀ pọ̀, tẹ́ ẹ gba màdàrú àti ìjà láàyè láàrin yín. Mo rí pé ọ̀nà àbáyọ ló là fún yín. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan, ẹ ṣé gidigidi lọ́pọ̀lọpọ̀. Ẹ ká tó wá máa lọ, ó tún ní nǹkan kan o. Ẹ ń sọ nípa ìjọ méjì, ìjọ ńláńlá méjì tí yóò wó lulẹ̀ nínú ọdún yìí. Ọ̀rọ̀ yìí ó bà mí lẹ́rù. Ṣé a rí bí wọ́n ṣe lè avoid irú nǹkan yìí? Bí àbí bí nǹkan yẹn ò ṣe ní ṣẹlẹ̀ rárá, àbí ó máa ṣẹlẹ̀ gangan ni, àbí kọ̀ọ̀kan àtọ́ lè ṣe sí i?
Ẹ ṣé olóòtú. Ohun tó lọ́wọ́ fi hàn mí ni pé ìjọ ńláńlá méjì tó lórúkọ ó fàyà, àwọn ọmọ ìjọ náà sì túká, ó tú yẹyẹyẹyẹyẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé jíò tó finú hàn assistant ẹ̀ tó mú lọ sílé ẹlẹ́bọ, tó mú lọ sílé olóògùn, ní kíni àjọṣepọ̀ àwọn méjèèjì ò ní dánmọ́ránmọ́, tí ó wà níbi ẹ pé ọmọọṣẹ́ wá ṣe kíni, assistant wá tú ọ̀gá fún, ìjọ wa túká. Gbogbo àwọn tó ti ṣe kíni, tó ti fi ìbọ̀dé gbé kalẹ̀ nítorí ọ̀rọ̀ èyí tí wọ́n fẹ́ ní, torí oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, òun ni à ń sọ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn lónìí lónìí ni kò ní backup Ọlọ́run, tó jẹ́ pé ọgbọ́n orí àti ìdíṣe ìmọ̀ àyà ni wọ́n fi gbé kalẹ̀, tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ oògùn àti ẹbọ tí wọ́n fi gbà lẹ́yìn. Nígbà tí Ọlọ́run bá fẹ́ yẹ̀yẹ́ wọn, á ṣe wẹ́rẹ́. Ṣùgbọ́n ìmọ̀ràn mi ni wípé á dára fún G.O fún general overseer, fún leader of these churches, kí wọ́n ṣe kí ni, kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kó lọ wá Ọlọ́run tòótọ́, torí ohun tọ́lọ́run bá gbìn kì í bàjẹ́. Kó wá Ọlọ́run ní tòótọ́, torí pé bí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ àṣẹ kí ni, a lè bá lọ́jọ́ kan. Sọ̀rọ̀ lójú bẹ́ẹ̀ lọ fún ìtíṣà àwọn ènìyàn Ọlọ́run. Gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ kó àwọn yẹn ní ìjánu, ẹ wà nínú ẹ̀mí gidigidi, nítorí wípé ohun tí Ọlọ́run fi hàn mí lọ́dún yìí, mo rí ọ̀pọ̀lọpọ̀ tí ẹnu máa kó bá, mo rí ọ̀pọ̀lọpọ̀ tí ẹnu máa ṣe kíni, tó máa fà lọ sí gbọ̀ngàn ìdájọ́ nínú ti ṣe ìrìnàjò wọn. Kólúkúlùkù wà nínú ẹ̀mí, kó má fi nǹkan tara ṣe, kó fi tẹ̀mí ṣe, kí àmì ọ̀run wọn bá dààmú wọn.
Àkókò yẹ kó gbogbo gbà yín, àwọn máa rí yín bá. Ṣùgbọ́n ká tó lọ, bàbá, ẹ jẹ́ ká fi lè ṣe àkókò tọjọ́ tòní. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣáà ń rí fọ́nrán kan tó ń lọ tó ń rógùdù tí àwọn èèyàn ń sọ láti òkè ọ̀yà lọ́hùn pé ní èyí ni òpin fún ilẹ̀ Yorùbá láti ṣe olórí ilẹ̀ Nàìjíríà. Bàbá, ǹjẹ́ bí àwọn tòkè àyà ti sọ ńgbà náà lélẹ̀ fún àwọn Ìgbò tí ó ta màá bí ó máa di òpin náà ńgbà náà tí ó fi sí Ìgbò tó wá ṣe president ilẹ̀ Nàìjíríà. Ǹjẹ́ bàbá, tá a bá tí Yorùbá bá gba èyí láyè, ṣé ẹ rò pé kò lè di wàhálà nílùú yìí? Torí tá a bá ní kó kàn wá náà, Yorùbá ní wọ́n ní ọ̀run máa wó kí kúkú sọ̀rọ̀ ẹnìkan. Bàbá, kí lẹ rí sí i?
Ẹ ṣe láti ìbẹ̀rẹ̀ ayé wa láti sọ fún yín pé Fúlàní ò ní gbà kí Tinubu ṣe ìjọba. Nígbà tí mo jíṣẹ́ yẹn láyà nǹkan bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, ọdún 2 sẹ́yìn tí mo jíṣẹ́ yẹn, Àràbà TV ló wá interview mi lọ́dún yẹn lọ́wọ́. Wọ́n wá sí church mi ní tó interview mi. Mo sì sọ fún ọmọ ní Olúwa sọ fún mi pé ní primary, Tinubu máa win gbogbo ìdíṣẹ́ àwọn contenders ẹ̀. Nígbà tó bá win ní wọn tó, ṣùgbọ́n mo wọ àga presidency lókè kó ṣòfò, wọ́n wá fi tipátipá gùn ó dókè, tipátipá ló fi máa débẹ̀. Nígbà tó bá sì débẹ̀ pé láàárín ọdún kan àbọ̀, àwọn àmì kan máa fara hàn. Ká gbàdúrà fún dáadáa ní ìṣàyẹn, káwọn náà fún àwọn gbàdúrà, gbogbo àwọn prayer list wọn kó ń gbàdúrà fún wọn dáadáa, torí pé àwọn àtọ̀húnrìnwá ò ní gbà kán ṣèjọba, wọn ò ní gbà kán ṣe kíni, kán rí gbà ìgbà wọn lò. Ó láti jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà. Pẹ̀lú the present predicament tó tá à ń gbọ́ wọ̀nyí is as a result of tax bill tí wọ́n lọ fẹ́ dàpọ̀ mọ́ òfin wa, pé wọ́n fẹ́
Reform.
Wọ́n fẹ́ reform ẹ̀. So nínú èdè ṣe ìrìnàjò yẹn, àwọn náà mọ̀ pé nígbà tí Tinubu bá wọlé, ó máa fẹ́ ṣe bí ọmọ ọkọ, torí ó ní ìkan tójú ẹ̀ ojú Tinubu pàápàá ti rí lọ́wọ́ ìṣèjọba àwọn Fúlàní látẹ̀yìnwá. There was a time tí Tinubu pàápàá sọ wípé òun ò believe in one Nigeria as a result of ìjọba Abacha àbí ti Babangida ẹni nígbà yẹn lọ́wọ́. Now nísìnyí tó believe in one Nigeria, ó fẹ́ fi yèdénú láti ṣe kíni, láti mú ohun gbogbo wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè, pé orílẹ̀-èdè lè dára. He has a good vision, a good mind to work to perfect it, but ọ̀run fi hàn mí gidigidi pé àwọn Fúlàní àtòkèwà àtọ̀húnrìnwá wọn ò ní fàyè gbà á.
Bí ìnira.
Wọ́n máa mẹ́mú láìfọ́ ẹ̀. So kó wá wà nínú ìkíyèsára gbogbo àwọn ẹnjìníà wọn, torí pé Ọlọ́run fi hàn mí pé ọkọ̀ òfurufú presidency máa jábọ́ nínú ọdún 2025. Kí ni ó máa jábọ́, kò sì sẹ́yìn àwọn Fúlàní. Nítorí náà, kó jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà. Àwọn tó máa gbàbọ̀dé fún láàrin àwọn ẹnjìníà, tó máa yọ àwọn unit kan kúrò nínú aircraft, tó máa lọ ti yá ẹ wá máa fly, tó máa dókè, tó máa ṣe kíni, tó máa pa fúká, kó máa fààyè ẹ̀gbà wọ́n.
Kíyèsí ara gidigidi.
Wọ́n ní kí n ṣe ìkìlọ̀ yìí fún presidency ni, nítorí wípé wọ́n máa sá, wọ́n máa sá Wọ́n máa sá tó bá dé sáà kan, wọ́n láwọn ti gbà fún pé kó ṣe gbogbo tẹ́wà tó bá fẹ́ ṣe. Ọ̀run sọ fún mi pé wọ́n fẹ́ tì síwájú ni kó yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀. Politically is wise, ṣùgbọ́n otherwise kó ṣe kí ni, kó tún gbé ọgbọ́n wọ̀, kó béèrè ọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, gba ẹnu àwọn wòlíì mímọ́ rẹ̀ kí wọ́n fọ̀nà hàn ohun tó máa ṣe, kó máa tó lọ́wọ́ gbogbo tó máa fi sí èrò ọkàn ọmọ orí ẹnìkan àti ìmọ̀ àyà ẹnìkan ṣoṣo. Wò ó, ohun tó léwu ni o. Bí Olúwa ṣe sọ fún mi, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ẹ ò ní rí ìdààmú. Presidency, ó mọ ohun tó yẹ kó ṣe. Bí ò bá wá ṣe é, ó wá kù sí lọ́wọ́ bí ti ṣe ràjò yìí. Ọdún 2025, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti fulfilment ló máa wá sínú ìdíṣe orílẹ̀-èdè fún ìdíṣe àwọn ọmọ Yorùbá bí Olúwa ṣe fi hàn mí. Ṣùgbọ́n ká wà nínú ìkíyèsára gidigidi, ká wà nínú ẹ̀mí, kí a má ṣe kí ni, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán kí ayé má bàa mú yín láti ibi ẹnu. Bíbélì pàápàá wípé ẹnikẹ́ni tó yege òun lẹni tí kò ṣe sọ níbi ọ̀rọ̀. Ẹ wo kí ọ̀rọ̀ tó máa tẹnu yín jáde kó wà seasoned, kó ní ṣe pẹ̀lú ètí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kó ní ṣe pẹ̀lú ètí ṣe ọ̀rọ̀ ẹ̀mí, kó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètí ṣe ìtùnú láàárín ara yín, kí ẹ kárí ara yín along, kí ẹ má sì ṣe lẹ́lì ní ara yín. Èyí ló lè mú kí ìfohùnṣọ̀kan papọ̀ kó wá sáyé tí ẹ ó fi jèrè èyí tí ṣe eré ìje tí ẹ sá, torí pé ẹ ó délẹ̀ lérí. Ohun tó lọ́wọ́ sọ fún mi nìyẹn pé ẹ ó délẹ̀ lérí, ẹ̀yin ọmọ Yorùbá, ní kíkún bí Olúwa ṣe sọ fún mi. Àlàáfíà fún mi.
Ẹ ṣé bàbá, ẹ ṣeun. Ń pè yín, ẹ̀dẹ̀ ń jẹ́ wa. Ẹ̀yin ni ẹ ó máa wá, àwa lẹ́ ó máa bá.
Àmín.
Ní àṣẹ Èdùmàrè.
Ṣeun.
Ẹ ohun mo kí gbogbo ilé, a fẹ́ máa lọ, ṣùgbọ́n kí a tó máa lọ, mo fẹ́ kí bàbá wa bá wa polongo tẹlifíṣàn wa, kó bá wa polongo ẹ̀fà yìí lẹ́ẹ̀kan sí i.
Mo ti ń bá yín polongo ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Celestial Half Hour Television.
Yes.
Ẹ̀yin ènìyàn wa gbogbo, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá wọn subscribe sí i káwọn náà lè gòkè àgbà. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti bọlá fún àgbà láti kékeré, láti kékeré wọn, wọ́n sì ti ń pilẹ̀ṣẹ̀ òkè láti kí ni, láti ìbẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀, ẹ subscribe sí wọn fún ìdíṣẹ́ àwọn ọlọ́jọ́ ọlọ́kanòjọ̀kan ètò tí wọ́n mú wá fún yín. Mo gbàdúrà fún yín, yóò máa jó yín ṣe. Àánú Olúwa yóò máa bá yín gbé, ìmọ́lẹ̀ yín yóò máa tàn, ògo yóò máa búyọ. Nínú ọdún 2025, ẹ ó rí tiyín ṣe, ẹ ó rí gbà, ẹ ó rí ná, ẹ ó rí lò, ẹ ò wá nínú gbé sọnù pé kò ṣe bí ọmọ. Ẹ wá wò nínú ọdún yìí, ẹ má ṣe kún nínú ara yín. Ẹ jẹ́ kí ọgbọ́n Ọlọ́run kó tọ́ yín, ẹ jẹ́ kí ìmọ̀ Ọlọ́run kó tọ́ yín, ẹ jẹ́ kí òye Ọlọ́run ẹ gbà á ṣiṣẹ́ ṣe kó lè mú yín débi ilẹ̀ lérí, torí pé mo rí pé òjò ìbùkún yóò rọ̀ sórílẹ̀-èdè yín nínú ìdíje ọdún tó ń bọ̀ yìí. Ọdún tí a wọnú ẹ̀ka tí wọnú ẹ̀ lọ yìí yóò rí bẹ́ẹ̀ o, ìyanu á ṣẹlẹ̀. So ẹ má ṣe é fúnra yín o, ẹ má gégùn fúnra yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gégùn fúnra yín. Ní tiẹ̀ àwọn Biafra, wo ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa dìde sí wọn láti orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó bá fi àyà ràn wò ó, mo rí i pé wọn yóò borí. Wọn yóò ṣe kí ni? Wọn yóò borí. Àlàáfíà fún yín. Ẹ ṣé.
Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Power níbi gbogbo tẹ́ ti ń wò wá. Báyìí la ó máa ṣẹnu bí ó ti wà. Àánú gbàládùra pé a ó máa rí yín bá ẹ̀yin náà, àyè sì máa rí wa wò. Ẹ ṣé.
Thank you.
Good.